Kí Ibrahim láyé mọ̀ mí sí, èmi làpèdè bí ẹni jẹ́kọ̀ọ́ o. Èmi ládẹ́kùnlé ìmọ́lẹ̀ òkìkí onífàájì orin ẹni tó jọ mí kò rù mí lẹ́nu. Èyí tó ṣe bí ẹni lóhùn kò jọ mí, ẹ̀bùn Ọlọ́run lókè ní. Ẹ̀yin olólùfẹ́ mi, Òkìkí Bright lórúkọ mi.
Àwọn ẹ̀ ń pọ̀ ọkọ̀ lọ́wọ́ yìí. Ẹ̀ ń ṣàjọ, ẹ̀ ń tẹ̀ síra wọn.
Ọlọ́run, ambition lẹ́ ń sọ yẹn.
Ambition.
Ẹ, ó gbóná, ó yọ orúkú, bóyá gbóná bẹ́ẹ̀ ló yẹ tutù. Ṣe mọ̀ pé ilé ayé ìgbígbóná tútù lọ́lọ́run dálé ayé. Ọlọ́run dálé ayé gbóná, ẹni tó bá ṣe àjìyà, ẹni tó bá ṣe dáadáa, Ọlọ́run á fà mọ́ra. Lórí yẹn ṣe rí nìyẹn.
Ẹ
Ó nu àwọn kan, ó nu àwọn kan ní pàṣọ.
Èyí tó tẹ̀lé lọ́rọ̀ pàṣẹ ẹ̀ kọ́ ká gbọ́.
Ó nu àwọn kan, mi ò ní mo nà yán pàṣọ.
Èyí tó nà ọ̀kan pàṣẹ.
Wọ́n ń ṣe bí ẹni rè, wọ́n ń hùwà ẹni bí. Wọ́n ń ṣe bí ẹni rè, wọ́n ń hùwà ẹni bí. Wọ́n fojú jẹ ní rè, wọ́n ń hùwà ẹni bí ó. Wọ́n fojú jẹ ní rè, wọ́n ń hùwà ẹni bí. Wọ́n fòtítọ́ bóró mọ́lẹ̀, àròpẹ́ ní rè ni wọ́n. Èéfín ni wàṣà o, kò ṣe bò mọ́lẹ̀, nígbẹ̀yìn ló wá rú. Wọ́n fojú jẹ ní rè, wọ́n ń hùwà ẹni bí. Ẹ̀wùrẹ́ ní tó ta máa sókè tó yí tó borí, tó ń fi àjàlá iṣẹ́ tó tún dunnú. Tó bá dé táwọn tún máa yìn pẹ́ni retí dé. Ó ti gbàgbé pé ọmọ ẹ̀dá ó ṣì, ó ti gbàgbé pé ọmọ ẹ̀dá má lò lè tán, kò lè tán lọ́hùn, tó rá lọ́hùn tó ṣẹ̀dá wa kò ní í ṣàbòsí láéláé.
Èyí tẹ wá pè ní tẹ pè ní tẹ fi nà ẹ fi kó máa nà ọ̀kan pàṣẹ yẹn. Tó bá jáde, ṣé òní tí ó yẹ kò lè fà yín lápò àbí kò lè fà yín lápò ya?
Ṣe rí bí wọ́n ṣe dá orin kankan fúnra rẹ̀, orin máa ń bá àwọn kan wí ni. Tó bá bá àwọn kan wí, àwọn tó bá wí yà wò pé mo ti ṣe mistake ibi tí mo lọ yìí. Ẹ wá dẹ̀ ṣe kí ni, wọ́n á tóra wọn sọ́nà. Láyé àwọn bàbá wa, Àyìnlá Ọmọwúrà, àwọn Ẹ̀sàkà, àwọn náà forin bá wọn, wọ́n forin bá Àwọn olówó ń yọ̀.
Àwọn olówó ń yọ̀.
Wọ́n fi orin kọ́ àwọn èèyàn tó bá fẹ́ ṣìnà, wọ́n á forin ṣe kí ni, wọ́n á fi tọ́ wọn sọ́nà. Orin máa ń dà gẹ́gẹ́ bí ìkìlọ̀ fẹ́lòmíì. Lé Dr. Sikiru Ayinde Barrister, àìmọye orin ẹ̀tẹ́ bá gbọ́ngbà mi bá dẹ̀ máa tọ́ yín sọ́nà. Á dàbí ìgbà pé wọ́n advice bórin ṣe wà nìyẹn. Ṣẹ́rí tó ní bá tún wá di pé kò sí advice nígbà tó pé kákọ̀ jó lásán, ìyẹn ti di wèrè.
Ẹni àkọ́ tí ó mú àkùdé bá orin fújì lé ni pé àìbúra ẹni mọ́, àìtakàngbọ̀n mọ́.
Ẹ mo sọ lánàá, ẹ ohun tó affect iṣẹ́ wa lọ́wọ́ yìí lásìkò yìí ni wípé ẹ Fuji music, nǹkan kan ló affect tó dé affect Fuji music lọ́wọ́ yìí ni wípé lásìkò ìgbà kan tí wọ́n sọ wípé káwọn olórin Fuji kí wọ́n má jọ ṣe collabo mọ́, kí wọ́n má jọ ṣe orin papọ̀, hip hop wọ́n ṣe orin papọ̀, ó fún wọn lókè. Àní iṣẹ́ tẹ sọ pé iṣẹ́ tá à ń ṣe tẹni kẹ má ta síra yín, kò sọ́kọ́ tẹ fẹ́ dá tẹ̀lé ta síra yín. Bàbá, ibi táriwo bá pọ̀, ibẹ̀ lówó wà. Tó fújì ariwo gbọ́dọ̀ pọ̀ ń bẹ̀. A máa kọrin òwe, wọ́n ti kọ́kọ́ tó bí wa, ó dẹ̀ máa wà táyé máa fi tán ni. Ìjọ tó bá ní kó má kọrin òwe mọ́, iṣẹ́ yẹn máa kú. So kò possible. Lówe lówe lọ̀rọ̀ orin, ó là ń lo ohun tí ẹ̀ lọ́rọ̀ orin ni àfọ̀rọ̀wérọ̀ ni àníta síra wa. Ìyá ẹ̀ ìyá ẹ̀ ayé ìyá òdà ayé bàbá òdà ayé láàrí ṣe ẹ̀, but a gbọ́dọ̀ sọ̀rọ̀, wọ́n mọ̀ pé ah, ọ̀rọ̀ yìí, even o lè má fẹ́ nìkan kan sọ, kó kàn sọ. Ok, for example, mo wà nínú ilé ìjọ kan, orin yẹn kàn wá sí ọpọlọ, mo kàn gbé fóònù mi, mo dẹ̀ ṣe kíni kan, mo dẹ̀ mórí yẹn, mo dẹ̀ record ẹ̀. Bí mo ṣe record ẹ̀ báyìí, èmi kàn post ẹni fún àmì kan wà ní Amẹ́ríkà, ó pè mí straight, "Òkìkí Bright, I need to hear this, I need to hear this." Wow, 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 I need to hear this. Ah, no, no, thanks so much, thanks so much. Oh, wà ní 500,000 lákàtà ẹ̀sìn immediately mo rí.
Oríwẹ̀lẹ̀ kọ́njọ́ náà.
Mo ní nínú orin yẹn tí mo kọ sórí kíni ẹ̀, mo sọ pé ẹni tó bá ẹ̀dá tó bá ti fẹ́ pàtó láyé, Mr Bright, onítọ̀hún kò gbúdọ̀ bínú tán. Tó bá ti lè bínú tán, kò lè rí tán pa òtóró, nǹkan ò ní pẹ́ tán. Béèyàn bá gbà mí létí tí mo bá ń wo tán, tí mo fọwọ́ lẹ́rán títí rí tí mo ti rí, kì í ṣe pé àìlèjà orúkọ mo sá fún un nítorí pé o ìbí rẹ̀ ìyẹn ò ṣe fowó.
Káwọn ká pé ká lé àwọn onífújì sílẹ̀, ká lé wọn lọ́tùn, ká lé wọn lọ́sì, kálẹ̀ tẹ̀lé, kálẹ̀ mú jọ gan.
Tí mo jọ.
Tẹ́ fohùn jọ, tẹ́ fi orin jọ.
Tẹ́ fi fàṣà.
Ẹ fàṣà jọ.
Kò ṣègbà tí bá sọ fún yàn káwọn èèyàn tó mọ ẹni tí mo jọ.
Ẹ afẹ́kẹ́ sọ ni.
Lé Dr. Sikiru Ayinde Barrister ni bàbá ni, bàbá ni, torí gbogbo ilé wa gan bàrí.
Bóòlù ṣe àwọn gbọ́, bóòlù lè gbọ́ tó sí. Ìwọ lẹ́yìn wò lẹ̀ nínú àwo ẹ̀.
Mo kọ́ bàrí láti kékeré tóbi sí sí ẹ̀. Àwọn tó bá tẹ̀lé mi, àwọn fans mi, mi ò kọrin Barrister, mi ò mọ́kọ ni.
Ẹ kí n gbọ́ Ẹ̀kọ́ ikọ̀ ẹ̀kọ́ kan sì títí tó ń tiri.
Mi ò gbọ́. No, ó jọra wọn ni. Ẹgbọ́n ẹ̀gbọ́n bíi tí mo ti bẹ̀rẹ̀ orin ẹbí tí mo ti parí rẹ lọ.
Ẹ tún lé ká gbọ́.
Mo sọ wípé ẹni tó bá ti fẹ́ pàtó láyé, Mr Bright, onítọ̀hún kò gbúdọ̀ bínú tán. Tó bá ti lè bínú tán, kò lè rí tọ́pa òtóró nǹkan ò ní pẹ́ tán. Béèyàn bá gbà mí létí tí mo bá ń wo tọ̀hún, tí mo fọwọ́ lẹ́rán títí rí tí mo ti rí, kì í ṣe pé ìta ìlẹ̀jà orúkọ mo sá fún un nítorí pé ó bíbí rẹ̀ ìyẹn ò ṣe fowó ra ló mú kí n dákẹ́ o. Ìbẹ̀rẹ̀ orin yẹn ó yàtọ̀ sí bàbá.
Bí bàbá ṣe lé nígbà tí
Irú ẹ̀ ó lè jọ bàbá torí orin lówe lówe ni orin máa ń jọra wọn. Ṣe understand? Bó ṣe rí nìyẹn. Mi ò, àwọn tó mọ̀ mí, tó ń tẹ̀lé mi, wọ́n mọ̀ pé mi ò mórin bàbá kọ, but mo gbọ́ dákú But mo tóbi sí tiẹ̀ nígbà tí mo kéré ni mo máa ń gbọ́ orin.
Barrister.
Tí máa sọ fún mi fún ìṣàjọ ẹ lójú ẹ lè dúró lójú ẹ bá tèmi. Mi ò ń gbórin, mi ò ń gbórin. Báṣọ̀run ṣe mo máa lọ́ọ́ ní ẹ sáwọlé mi. Mi ò ń gbórin, mi ò ń play orin. Mo ìjọ lórí, mi ò ń play orin.
Àwọn ọ̀nà bára yẹn ń gbórí Barrister, ọ̀nà ilẹ̀ fi ń gbọ́.
Kékeré àwọn mo jáde níta, wọ́n fi ẹ̀mí kan. Ah, bàbá ìlélẹ̀ ìbá farabalẹ̀ púpọ̀. Wọ́n mọ̀ wà lórí social media torí wọ́n gbọ́, ah, bàbá ìlélẹ̀, mo lè gbọ́ láàrin yẹn, ó ti tán.
Kí ló fà ìgbésẹ̀ yẹn?
Ṣé ìgbésẹ̀ yẹn ni pé ẹ̀dá tọ́lọ̀ wọn bá dá mi, tó bá try láti jọ ẹnìkan, wàhálà ni. Tí n bá gbọ́ orin sí ìjọba jọ lórí, tí n bá gbọ́ orin láàrin 3 days, tí n bá gbọ́ dáadáa láàrin ọjọ́ kan sí ọjọ́ kejì, máa máa kọrin tuntun.
Èyí tí wọ́n ń kó papọ̀ yìí, ìgbà wo ló máa jáde? Mo ní ká fọkàn sí ìgbà
Lágbára Ọlọ́run, by next month ó máa jáde. Ẹ̀ ṣe bí August làwà?
Bẹ́ẹ̀ni.
September, inshallah, bí kúrò tó ó máa jáde.
Ó jẹ́ tiẹ̀, ó jẹ́ ìlú tẹ ẹ lọ sí.
Ah, bàbá, mo náwó sí audio lásán o. Kí irú mi tó lè sọ wípé mo ná almost two point something million lórí audio, million.
Kí ló fà sábà bí eléyìí?
lórí audio fà á. Ẹ ohun tó fà á ni wípé ṣé mo wípé ilé ayé ta wà yìí, mo máa sọ ọ̀pọ̀ fáwọn èèyàn. Mo ní wọ́n ní upcoming artist ò jáde. Mo ní right, ó tọ́ ni ní Fuji music. Kí ló fà á tán fi jáde? Ọ̀nà tó gbà fà á ó pọ̀, ṣùgbọ́n ọ̀nà kan nínú ẹ̀ ni wípé ṣé upcoming artist yẹn náà, ṣé wọ́n ń ṣiṣẹ́ tó lé àwọn tó wà tàbá? Like aṣọ yìí sì, quality aṣọ tí mo wọ̀ lélẹ̀. Mo wá dé boutique, mo fẹ́ ra aṣọ, wọ́n wá ní product yìí tún jáde. Mo wá yẹ product yẹn wò. Ìgbà tí màá wo product yẹn, mo rí pé quality ò tẹ́lẹ̀ tí mo wọ̀ tẹ́lẹ̀. Ṣé mi ní padà sórí eléyìí tí mo wọ̀ tẹ́lẹ̀? But tí tó bá ní new product kọjá ní, tí mo product yẹn pé ó dẹ̀ wá ókè o, màá jẹ́ kí n try product náà wò. So tó o bá ti la àwọn tó wà níwájú, àwọn tẹ bá bẹ̀, àwọn gbọ́dọ̀ lé wọn bá nà ọkọ náà gbé o pé ah ah, bàbá yìí náà ò jẹ́ kó jábọ́ lẹ́nu ẹ̀.
Dídé yín sí agbo fújì, sí orin fújì, ó láwọn tẹ̀ ń léwájú.
Àwọn kan wà bẹ́ẹ̀ tó ẹgbẹ́ mi náà fẹ́ bá wọn, àwọn náà ò ní dúró, ṣùgbọ́n èmi náà máa lé wọn. Báyé ṣe rí nìyẹn, à máa lé àwọn tó wà lókè, àwọn tó wà lókè náà ò ní dúró ni, torí àwọn kan ti wà bẹ́ẹ̀ káwọn náà tó dé, táwọn náà lé wọn tí wọ́n jọ wà lókè sí.
Ẹ tún kọ́ ilé ẹ̀kọ́ ní ká mọ́ bí lẹ́ka mọ́ fi ṣe lọ. Ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ ní ká mọ́ fi ṣe ká mọ́ fi ṣe lọ.
Ambition mi, ṣẹ̀rí ambition mi, eléyìí tí mo rí síbi iṣẹ́ Fuji music ti fi wá ní pé I came to change the face of Fuji music. Ìgbà títí dé orí bó ṣe ń lọ, orí Fuji ṣe ń lọ, kò ní dúró. Orí Fuji yá máa ga, kò máa ní wálẹ̀ ẹ̀mí ó ń lọ. Ẹ ṣe.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00805978.